Boy.
Rasta Dieudonné, Ganja Fire. Wilfred. Emmanuel.
Purchase your tracks today.
Ná jɔ ɖo xwé gbe bó ná lɛ́ ba ali kpo wɛ ya. Ná jɔ ɖo xwé gbe bó ná ba ali kpo wɛ ya. É glɔ́ ná sata, é glɔ́ ná sata, é glɔ́ ná sata, é glɔ́ ná sata. Nyɛ ɖésú ɖó ná bɔ agbǎ, nyɛ ɖésú ɖó ná bɔ ji, nyɛ ɖésú ná se gbɛ víví, nyɛ ɖésú ɖó ná bɔ gbe. Ná jɔ ɖo xwé gbe bó ba ali kpo wɛ yě vɛ́ dó a? Ná jɔ ɖo xwé gbe bó ba ali kpo wɛ yě vɛ́ dó a? Ná jɔ ɖo xwé gbe bó ba ali kpo wɛ yě vɛ́ dó la. Ná jɔ ɖo xwé gbe bó ba ali kpo wɛ yě vɛ́ dó. Ná jɔ ɖo xwé gbe bó ba ali kpo wɛ yě vɛ́ dó. Nyɛ ɖésú ná sata Dieudonné, nyɛ ɖésú ɖó ná bɔ ji Rasta.
Ganja Fire, gbɛmɛ víví. Un nɔ ɖɔ nú yě ɖɔ Ganja Fire ná wá kún zohún yě ma nɛ. Famille ɖé mɛ un jɔ dó, un tɔ́n sɔ́n famille mɛ bó jɛ gbe. Un tunwun ɖɔ ná wá se gbɛmɛ víví wɛ zɔ́n un jɛ gbe. Bó mɔ Wilfrado, vǐ yɛ̌yɛ́ kpɔ́nɔ Africa Music, Ganja Fire, Ganja Fire. Mi ko lɛ́ jɛ te bɔ xósúsú ko lɛ́ bɛ́. Mi ko lɛ́ jɛ te bɔ afíntúntún ko lɛ́ bɛ́. Mi ko lɛ́ jɛ te din bɔ xósúsú ko lɛ́ bɛ́. Un tɔ́n égbé bó hɛn zohún ce gán kpo. Mes amis ɖéɖé mi kpo lɛ́ɛ, yě nɔ mɔ mi bó nɔ ɖu caki. Nyɛ ka tɔ́n sín sɔ́ mɛ bó tunwun ɖɔ ná wá se gbɛmɛ víví.
Boy.
Crespina Gɔma lɛ́ galo, mi ɖó ná se gbɛmɛ víví. Mɛko Production Jonas, Richard Choco. É jló mi ná sata, Titanic Akpozo, Boss le boss. É jló mi ná sata, é jló mi ná sata. É jló mi ná bɔ agbǎ. É jló mi ná bɔ agbǎ, Ganja Fire, é jló mi ná bɔ agbǎ. Wilfrado, é jló mi ná sata.
Nyɛ ɖésú ɖó ná bɔ agbǎ.
Wilfrado.
Nyɛ ɖésú ɖó ná sata.
Wilfrado.
Nyɛ ɖésú ɖó ná bɔ agbǎ.
Wilfrado.
Nyɛ ɖésú ɖó ná sata.
Boy.
Nyɛ ɖésú ɖó ná bɔ agbǎ. Yeah, nyɛ ɖésú ɖó ná sata. Ná sata bló ɖokpó gán. É ma.